Àlọ́ olóńgìní tí gàjà o, Lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Pẹ̀lú bí ọ̀rọ̀ ètò ààbò bó ṣe dẹnukọlẹ̀ lórílẹ̀‐èdè yìí, tí gbogbo ẹ̀ wá dọwọ́rú bí ẹsẹ̀ télọ̀, tí nǹkan kò lọ bí ó ṣe yẹ kó lọ, tí ọ̀rọ̀ gan so ìjọba lọ́wọ́, tí kò sì yé àwọn ológun pàápàá bí ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà Ọ̀gbẹ́ni Donald Trump ṣe kọ lẹ́tà sí Nàìjíríà tó ní dandan ńlá àwọn ń bọ̀ ni o láti wá gbógun ti àwọn agbésùnmọ̀mí, ìyẹn àwọn bandits tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa ní apá òkè ọ̀yà orílẹ̀-èdè yìí. Ẹ rántí pé láìpẹ́ yìí ni ààrẹ Donald Trump sọ pé dandan ńlá níṣẹ́ o, pé ìpakúpa táwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ti tó, òun sì ń kó àwọn ọmọ ogun orílẹ̀ Amẹ́ríkà bọ̀ láti wá fọ ìpẹ̀ mọ́ pátápátá. Tí Ọlọ́run sì ti dá ọ̀wọ́ sílẹ̀, tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà sọ wípé ká lọ fọkànbalẹ̀, tí ààrẹ sọ pé lóòótọ́ lóòótọ́ òun mọ̀ pé ètò ààbò mẹ́hẹ ní orílẹ̀-èdè yìí àti pé a wà nínú ìṣòro, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń lọ lábẹ́nú àti pé láìpẹ́ yìí ni ohun gbogbo yóò di àfìsẹ́yìn tí eégún aláré fi sọ lórí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pààyàn nípakúpa yìí. Ọ̀rọ̀ náà ló wá mú adarí ìjọ Redeem lágbàáyé, ìyẹn Pásítọ̀ Enoch Adébóyè, fi sọ̀rọ̀ síta o, ìyẹn nínú ìpàgọ́ ọlọ́dọ̀ inú oṣù kọkànlá tó wáyé láìpẹ́ yìí. Ibẹ̀ gan-an ni bàbá Adébóyè sọ yìí pé òun ti kọ lẹ́tà sí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí orílẹ̀-èdè yìí ṣáájú àsìkò yìí, àti pé gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n ti jẹ látìgbà táwọn agbésùnmọ̀mí ti bẹ̀rẹ̀ iṣẹ́ ibi wọn lòun ti kọ lẹ́tà sí, tí òun sì ti gbà wọ́n nímọ̀ràn àti ohun tí wọ́n yóò ṣe tí ọ̀rọ̀ àwọn apanijayé náà yóò ṣe di àfìsẹ́yìn tí Gbọ́náré fi sọ. Bàbá náà wá ní àsìkò tí wàá tó báyìí fún ààrẹ Tinubu láti kájìrì mọ́ ara rẹ̀ kó sì gbé ìgbésẹ̀ akin lórí àwọn èèyàn yìí, nítorí pé a kò gbọdọ̀ fọwọ́ gbéra lórí àwọn ọ̀rọ̀ àwọn èèyàn náà pẹ̀lú bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní ìpakúpa. Adébóyè ní ọ̀rọ̀ náà òun ti gba àwọn ààrẹ orílẹ̀-èdè yìí nímọ̀ràn tẹ́lẹ̀, òun sì ṣetán láti gba ààrẹ tó wà ní orí àlééfà báyìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, nímọ̀ràn, pàápàá bó ṣe jẹ́ àna òun. Adébóyè ní tó wà nílẹ̀ yìí kì í sọ̀rọ̀ pé bí Kìrìsìtẹ́nì kan náà ń pa, ó ní báwọn èèyàn yìí wọ́n sì ń pa Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà ni wọ́n ń pa Mùsùlùmí. Ó sì ti wá jẹ́ ojúṣe gbogbo wa pátápátá láti rí i pé a gbógun tì wọ́n. Ó ní lóòótọ́ tá a bá ní kàwé láti ìgbà tí orílẹ̀-èdè Amẹ́ríkà sọ pé àwọn bọ̀ wá ràn án lórí àwọn èèyàn yìí, tí àwọn orílẹ̀-èdè bíi China àti Russia táwọn náà sì ń sọ̀rọ̀ lórí ẹ̀. Ó ní kò sí ìrànlọ́wọ́ táwọn ẹni lè ṣe fún wa, wọn yóò kàn dá sí ọ̀rọ̀ náà ni láì jẹ́ pé wọ́n lè ràn wá lọ́wọ́. Ààrẹ Adébóyè wá sọ pé ọwọ́ ara báyìí bẹ́ẹ̀ náà ni a fi tún ara ẹni ṣe, àti pé ẹnu ẹni báyìí ni a fi kọ́ mí jẹ. Àwa gangan tí ọ̀rọ̀ kàn ní orílẹ̀-èdè yìí, àwa gan ni ká mójútó tó ṣẹlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ìjọba gbọ́dọ̀ rí i pé gbogbo àwọn ológun apáta ni wọ́n jí gìrì mọ́ iṣẹ́ yìí, kí wọ́n sì rí i pé wọ́n dẹ́kun egbò àwọn apanijayé yìí tí wọ́n ń pa àwọn èèyàn ní apá ìlú Òkè Ọya àti ní ìpínlẹ̀ Kwara pàápàá. Adébóyè ní ọ̀rọ̀ tó wà ní kì í sọ̀rọ̀ ká máa sọ òyìnbó, kì í sọ̀rọ̀ fìtìfìtìfìtì, kì í sọ̀rọ̀ ká máa sọ òyìnbó ká máa ránú mọ́ òyìnbó, ṣùgbọ́n ọ̀rọ̀ pé kí la fẹ́ ṣe, ká jí gìrì mọ́ ohun tó wà nílẹ̀, ká sì rí i pé a gbé ìgbésẹ̀ akin lórí ẹ̀ kọ́rọ̀ náà má bàa lágbára ju bó ṣe wà yìí lọ. Adébóyè ní òun bóun ṣe wà yìí o, òun sì ṣetán lẹ́ẹ̀kan sí i láti gba ìjọba nímọ̀ràn lórí ọ̀rọ̀ yìí, àti pé ohun tó wà nílẹ̀ yìí ó kan gbogbo wa ní o, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Bàbá ẹ̀ ní òun rántí pé títí di àsìkò bá yẹn ń sọ yìí, òun sì ní àwọn Mùsùlùmí nínú ẹbí òun tó jẹ́ pé lásìkò àwẹ̀ Ramadan òun máa ń jẹ sààrì nílé wọn, tó àìsùn di àárọ̀ òun yóò tún jẹ oúnjẹ àárọ̀. Ó ní ìrẹ́pọ̀ òun làwọn Mùsùlùmí àtàwọn Kìrìsìtẹ́nì wà ní ayé àtijọ́, ṣùgbọ́n nígbà tí òṣèlú wọ̀, òun náà ní gbogbo ẹ̀ dàrú tí nǹkan bàjẹ́, tó àdí pé àwọn olóṣèlú wọ́n tọwọ́ bọ ọ̀rọ̀ yìí tí wàhálà ẹ̀sìn tó sì di ohun tí ó ń gbilẹ̀ sí bí èmi ọ̀ràn ní orílẹ̀-èdè yìí. Àbá náà tí wàá sọ yìí pé o, ohun tó ṣe pàtàkì báyìí ni pé ká jí gìrì sí ọ̀rọ̀ yìí, wọ́n má jẹ́ kí Ọ̀rọ̀ àwọn apààyàn yìí kó da orílẹ̀-èdè yìí rú, ká sì má jẹ́ kí ọ̀rọ̀ tí Amẹ́ríkà sọ kó bà wá lọ́kàn, nítorí pé gbogbo apáta náà ni àníṣe ṣe lórí àwọn apanijayé tó ń dà wọ́n láàmú ní orílẹ̀ ní òkè ọya ní orílẹ̀-èdè yìí. Bàbá náà ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wọ́n gbàdúrà fún Nàìjíríà pé Ọlọ́run ọba yóò bá wa tún Nàìjíríà ṣe, Ọlọ́run ọba kò ní jẹ́ kí Nàìjíríà dàrú, Ọlọ́run ọba kò ní jẹ́ kí arógun. Bẹ́ẹ̀ làwọn àdúpẹ́ ló gba àwọn olólùfẹ́ apẹ́pátá gbà ń tẹ̀ ń bá wa wòye tó tẹlifíṣàn. Àdúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀tẹ́ ní sí wa, àdúpẹ́ bí ẹ ti ń subscribe sórí YouTube wa. Àbùdí báyìí ní tolókun, àbùdí báyìí ní ti ọlọ́ṣà, òkun kì í gbẹ, ọ̀sà kì í gbẹ, tẹ bá ti ń mówó ẹ máa rówó ná, mo tẹ̀ wá.
Àlọ́ olóńgìní ti gàjà o, Dékúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tólé, ojú mi ti tóko, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárì àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀,